Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí o. Mo kú owó la bí.
Ẹ máa wọ yín. Wọ́n ṣe kọ́.
Ọ̀gá mi.
Ìjọba rẹ̀ sọ̀rọ̀ ẹ̀rí kó já lẹ́yìn ẹ̀. Ee, ta ló ń bọ̀? Wàláì tó bá wá, kò ṣe gbúdọ̀ wá. Bọ̀bọ̀, kí ni ẹ̀ ń kọ̀ lọ? Tripod ẹ̀ ń kọ́. Ọwọ́ yìí ló wà. Ọwọ́ mi wo? Tripod gbígbó ẹ̀. Discord. Wá.
Wọ́n ti jáde bàbá mi. Gómìnà ti jáde. Ọ̀gá díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn jọ. Ṣé ká ṣí? Wọ́n ti fi òkúta sẹ́ẹ̀kì ṣe yọ. Wọ́n fẹ́ ṣí aṣọ yẹn.
Ẹ̀yin ẹ bọ́lẹ̀. Ẹgbẹ́ bọ́lẹ̀.
Ẹ máa ní kànjọ́ ni.
Ẹ bá mi bí. Ẹ ta ló ní ẹ fẹ́ tí fóònù dànù ni? Àǹtí ẹjọ́ náà.
Ṣé mi?
Ẹ.
Wọ́n ọmọ mi, wọ́n ọmọ mi, wọ́n ọmọ mi. My governor.
Ológun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.